Inú ọjà Mòwe Central Market ní a wà yìí, níbi tí iná mọ̀nàmọ́ná tó ti gbẹ̀mí àwọn òǹtajà àti àwọn òǹrajà. Ọ̀rọ̀ yìí jẹ́ kàyéfì fún gbogbo àwọn tí wọ́n jẹ́ òǹtajà àti òǹrajà ní inú ọjà Mòwe Central Market. Iná mọ̀nàmọ́ná yìí kì í dédé wá, bẹ́ẹ̀ sì ni wọn kì í mú wá dáadáa. Ṣùgbọ́n lójijì òun ni iná mọ̀nàmọ́ná yìí ṣẹ́yọ ní eléyìí tó sì ṣe okùnfà kí ó dá ẹ̀mí àwọn olùtà àti olùrà ní ọjà Mòwe Central Market. Ẹ wò ó, ẹ jẹ́ ká wo fídíò yìí síwájú sí i. Ẹ wá wo bí oníkálukú ṣe ń gbé òkú ara wọn.
Ó ṣe kú lóyìn mi sí. Ó wọ́n lókè tó fọ́ sí ìsìn lẹ́yìn mi bọ́. Ṣé sì wà ní? Ẹ wọ́n ló ti kú sí ọwọ́ sí ni wọ́n gbé bọ́tà sí wọn. Gbogbo rẹ̀ ti kó. Gbogbo rẹ̀ ti kó.
Ọmọ tó gbé wọlé
Ọsibítù. Ọsibítù wà ní. Ọsibítù wà mú ẹ̀.
Ṣé rí gbogbo ṣọ́ọ̀bù tó bá wà?
Tẹ̀rí àti gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ń fún wa lówó.
Ọdún tó lánàá pé ìlú ọlọ́ta yìí ìlú Ọlọ́run. Ìlú Ọlọ́run ti gbé. Ẹ̀ tó sọ lánàá pé ìlú Ọlọ́run.
Ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn ti kún ilé ìwòsàn health center eléyìí tí ó wà ní inú ọjà Mòwe Central Market láti lè jẹ́ kí wọ́n gbé òkú wọn àti àwọn tí wọ́n tún ti fara pa dáadáa. Mo gbà ládùúrà pé gbogbo wa àní kó sínú jàǹbá o. Àwọn ọlọ́pàá rèé, wọ́n dúró ṣinṣin láti lè má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀, pàápàá jùlọ pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ kẹ́dùn àwọn èèyàn wọn. Ó ní agbára o.
Nǹkan ní ṣe pẹ̀.
Kò ṣe ní ṣe tó easy ni.
Nǹkan ní ṣe.
Wọ́n lé òkú láyé kó sùn.
Iná mọ̀nàmọ́ná ṣe ìjàmbá ńlá nínú ọjà Mòwe Central Market, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ará ọjà inú Mòwe Market òun ni wọ́n ké gbàjarè nígbà tí iná mọ̀nàmọ́ná tó fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò dànù. Àwọn tí wọ́n jẹ́ olóyè inú ọjà, àwọn ìyálọ́jà àti àwọn olóyè ẹ̀ka kọ̀ọ̀kan òun ni wọ́n ké gbàjarè tí wọ́n sọ̀rọ̀ wípé ṣàdédé ni iná mọ̀nàmọ́ná yìí òun ni ó ṣẹ́yọ nílé tó jẹ́ transformer tí ó wà nínú ọjà. Wọ́n sì jẹ́ kó yé wa wípé ọ̀pọ̀ nínú àwọn ará ọjà yìí òun ni wọ́n ti gbẹ́mìí mì, tí àwọn kan sì wà ní bákúbálà. A ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn olùtajà inú ọjà Mòwe Central Market. Wọ́n jẹ́ kó yé wa wípé iná Mòwe yìí kì í wá déédéé, ṣùgbọ́n lójijì ni wọ́n déédéé tan iná yìí. Eléyìí sì fa ìjàmbá tí ó gba ẹ̀mí àwọn olùtajà Mòwe Central Market yìí lójijì. Ọlọ́run má jẹ́ kí a bọ́ sí inú páńpẹ́ ayé o. Ẹ wo èrò, ẹ wo àwọn ènìyàn. Ọ̀rọ̀ yìí kò kan Yorùbá nìkan, àti Yíbò àti Haúsá àti Yorùbá òun ló kàn. Health center tí ó wà ní inú Mòwe Market ni wọ́n kó ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ara pa lọ nígbà tí oníkálukú wa ń gbé òkú wọn níbẹ̀.
Àwọn ọlọ́pàá agbófinró wọ́n dúró ṣinṣin pẹ̀lú àwọn tí wọ́n wá gbé òkú wọn nítorí kó má bàa fa wàhálà. Ẹ wá jẹ́ kí a farabalẹ̀ báyìí, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ẹnìkan tí ó jẹ́ olùtajà inú Mòwe Market yìí sọ nípa ohun tó mọ̀ bó ṣe ṣẹlẹ̀ lójú ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ lè bá wa sọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọjà Mòwe lẹ́nu.
Ẹ jẹ́ kí a gbọ́.
Inú ọjà náà la wà ìsàlẹ̀ la kàn rí pé everybody wà ní ọjà, iná kan ṣẹ̀yọ láti di transformer tó wà ní ọjà yẹn.
Iná NEPA.
Iná NEPA ni o. Ó kàn iná yẹn kò stop rárá, ó kàn bẹ̀rẹ̀ sí ní gbogbo ní ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan tó wà níbà pátá ló affect. Tí anybody bá ti lè fọ́ kan kan báyìí, gbogbo ló affect dé level pé ó ti gbẹ̀mí èèyàn gan. So ọ̀pọ̀lọpọ̀ sì wà lọ́sibítù báyìí náà tán, sì ń tọ́jú wọn lọ́wọ́.
Ìròyìn tá a gbọ́ ni wípé ọ̀nà àwọn kan ti gbẹ́mìí mì, àwọn ti jẹ́ Ọlọ́run pé, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Báwọn kan ti gbẹ́mìí mì lórí
Àwọn kan, bẹ́ẹ̀ ni. Kódà agbé lọ́sibítù báyìí, before ká tó lọ́sibítù gan ló ti kú. Ká tó lọ́sibítù wà yẹn ti kú.
Nínú ọjà Mòwe.
Nínú ọjà Mòwe ni.
Ẹ ṣé púpọ̀.
Ọjà Mòwe.
Láti Àràǹbarà TV ni. Ẹ ṣé, àti wọn máa tẹ̀síwájú. Ẹ ṣé.